Níbo ni Maria wà?
Ṣé fẹ́ anything ma?
Mo níbo ni Maria ló ń tẹ̀?
No, wọ́n wà níta.
Kó wọn ò ní jàmàlà. Bíi fried rice, bíi kíní ló máa fẹ́ jẹ.
Spaghetti.
Spaghetti.
Ṣé fọwọ́ ó wà?
Ìyá Bọ́sẹ̀ nǹkan, ṣé Ìyá Bọ́sẹ̀ ti jẹun? Bí àkàrà oúnjẹ lọ fún.
Ṣé ká oúnjẹ lọ fún ìyàwó sẹ̀? Kí ló máa fẹ́?
Òkú bá kejì kejì látún mú yìí o. Àwọn kan ò yí sí wọn wá ṣe kékèké kékèké kékèké.
Màá nígbà máa ti bọ́lẹ̀ tó bá máa wọ mọ́tò padà wọn máa lọ.
Wọ́n lọ kírun àti báwẹ̀ wà ń ta. Ìwà Christian là ń jọ̀sán báyìí. Show me God. The ogufe is very delicious. O ní bèrè fún drink tiẹ̀. Go and get drink for your mom.
Lady yẹn ti ó bàbá yìí.
O ti rí kẹta rè o. Kò sí nǹkan kan nínú ẹ̀ tó bá ti bọwọ́ mélòó ti tán.
Ṣé kìí ṣe bẹ̀bá mi ọjọ́ tó dé?